Hello, àwọn èèyàn mi pàtàkì. Mo tún mú mi dè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin la ó máa wá bá. Ẹ̀yin ni a máa rí yín bá. Àwa yóò máa mú fine fine information wá fún yín. Àwa la máa wá, ẹ̀yin la máa bá in Jesus' name. So, ní ohun ta tún rí ní internet ní pé Kábíyèsí àti Naomi àti àwọn family ẹ̀ nígbà táwọn Naomi, tí Naomi àti Kábíyèsí nìkan wà láàfin pẹ̀lú àwọn sister ẹ̀. Torí àwọn sister ẹ̀, àwọn náà tough ẹ, gbogbo yín lẹ gbọ́ ńgbà yẹn. Tán fi pé bóyá ayé bí ayé ṣe rí nìyẹn, pé ayé ti tán, wọ́n mọ̀ pé ayé yìí ń tẹ̀síwájú fún rere. So láì fọ̀rọ̀gùn ṣá ni nígbà tí wọ́n ṣà victimize ọmọ yẹn kó tó kúrò láàfin. Nígbà tó wá yá ni sickness wá dé sí ẹ̀gbọ́n olórí, ẹ̀gbọ́n Kábíyèsí, àǹtí ẹ̀ pátápátá. Wọ́n ní kò sí ibi tó ń gbé káàkiri. Ah, irú sickness wo ni? Wọ́n dẹ̀ ṣe gbogbo test, wọ́n ní wọ́n ò ní nǹkan, wọ́n ò rí nǹkan kan tó ń ṣe. Kí wá ló dé? Bí Naomi ṣe wá ní, ah, bóyá òun á tún, ó tún dáríjì wọ́n, ó ní kí wọ́n gbé wá sáàfin. Ó ní kí wọ́n gbé àǹtí yẹn, ẹ̀gbọ́n ọkọ òun wá sáàfin kí wọ́n pray. Ló bá lọ kó àwọn team ẹ̀, wọ́n fi àdúrà jagun fún un. Bọ́n ṣe fàdúrà jagun fún Naomi ni, fún, not Naomi. Naomi fi àdúrà jagun fún àǹtí ọkọ ẹ̀. Bó ṣe fàdúrà jagun, wọ́n bẹ̀rẹ̀ àdúrà yìí, wọ́n bẹ̀rẹ̀ àdúrà yìí. Ìgbà tó dẹ̀ gbàdúrà, Naomi wá ríran. Ṣé ẹ mọ̀ pé wòlíì ni? Bó ṣe ríran sí ẹ̀gbọ́n ọkọ ẹ̀ yẹn pé, àǹtí, kì í ṣe nǹkan hospital ló ń ṣe yín o. Pé nǹkan tó ń ṣe yín ni spiritual problem ni o. Ẹ̀hẹn, ah, kí láti wá ṣe sí i? Ní ẹ má worry, ẹ rí ìwòsàn. Wọ́n ṣà ṣe gba àdúrà yẹn, ogun yẹn ṣẹ. Ní time yẹn ni o. Ogun yẹn wá ṣẹ. Kó tó di pé Naomi wá ṣetán, ó kúrò láàfin. Láti ìgbà yẹn ni àǹtí yẹn ti rí ìwòsàn. So wọ́n ní láti ìgbà yẹn pé ọ̀rọ̀ Naomi tó bá fẹ́ sọ láàfin nígbà yẹn, wọ́n ní àdúrà tí Naomi ń gbà ní palace, ó ti bà gbogbo àdúrà wọn jẹ́, gbogbo shrine wọn, gbogbo kìnì yẹn, ó kàn nullify ẹ̀. No, àwọn yẹn ní wo, kò sí nǹkan tó tó àdúrà o. Níbo ni gbogbo yín wà nígbà tó òun sick? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà, òun ló save òun. Ẹ wá sọ wípé Naomi kìnì kan, pé kó má bá Naomi ṣe ẹni, kó má sọ nǹkan kan tó burú nípa Naomi. Àti ìgbà yẹn ni àwọn ẹ̀gbọ́n Kábíyèsí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní love Naomi. So ju gbogbo ẹ lọ, àṣàṣe ilẹ̀ òun ni àbọ̀ wá bá. Ju gbogbo ẹ lọ, bí ẹ̀gbọ́n Naomi ṣà ṣe di pé ọ̀rọ̀ Naomi kò kí ń dilẹ̀ níbi tí àǹtí yẹn wà. Kò ń dilẹ̀ níbi tí àǹtí yẹn wà. So nígbà tó wá di pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Kábíyèsí, àṣé gbogbo ìgbà yẹn wọ́n ti mọ value Naomi. Hey, hey, hey. Wọ́n ní tí èèyàn bá ti kọ́ tọ́ ọkọ méjì wò, ilé ọkọ méjì wò kò ní mọ̀ tó da. So at the end of the day, bí gbogbo wàhálà yìí ti wá dé, gbogbo àwọn ẹ̀gbọ́n Kábíyèsí, gbogbo wọn wà lẹ́yìn Naomi. Gbogbo wọn wà lẹ́yìn Naomi. So ìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀ sí, gbogbo àwọn ẹ̀gbọ́n Naomi, ẹ̀gbọ́n Kábíyèsí, ẹ̀yìn Naomi ni gbogbo wọn wà. So ìgbà yẹn náà fi wá mọ value Naomi ní palace o, títí di èní. So ó pẹ̀lú nǹkan tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ Ẹ̀gbọ́n kábíyèsí ṣe wá ní wọ́n wá gbé sórí ńsìn pé since tí kábíyèsí ó ti ń battle lórí Naomi pé Naomi gbọdọ̀ padà. Tí gbogbo ẹ̀ dẹ̀ ti ń settle pé àwọn máa ṣe welcome party fún un lóní rẹpẹtẹ o, reconciliation party náà pé. So bí ọ̀rọ̀ Naomi ṣe di ọba ní ààfin kábíyèsí o. Ṣé rí gbogbo àwọn ọlọ̀tẹ̀ tó kàn ń ṣe lásán, àánú wọn kàn ń ṣe mí, wọ́n fẹ́ fi ara wọn ṣòfò. Wọ́n fẹ́ fi ara wọn ṣòfò. Wọ́n ní ta ló lè fọwọ́ pa idà Ọlọ́run lójú? Ah! Àánú wọn ṣe mí. Ẹni tó bá mọ rírì Ọlọ́run kò ní sọ pé òun fẹ́ ta fẹ́lifẹ́li ní ọ̀dọ̀ ẹni àmì òróró Ọlọ́run. Ah! Àánú wọn ṣe mí o. So torí náà, gbogbo nǹkan tí a bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ wo bí gbogbo wọn ṣe ń help Naomi lọ́tùn lósì. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, gbogbo everybody, gbogbo everybody kan Naomi, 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 Naomi. Wọ́n fi ipá agbára Naomi ni, wọ́n ò mọ̀ ipá agbára Ọlọ́run ni. Ah! Gbogbo ẹ̀yin olórí, mo fẹ́ fún yín ní ìmọ̀ràn níbi tí ẹ lè gbọ́. Tó bá wù yín kẹ́ gbọ́. Tó bá wù yín tí ẹ bá sọ pé ìparun náà ló wù yín, ẹ continue. Ẹ má fi ọwọ́ pa idà Ọlọ́run lójú. Gbogbo èyí tí Naomi ti ń ṣe, gbogbo èyí tí ẹ̀ ń try, tí ẹ̀ ń try, tí ẹ dẹ̀ ń fail yakata, ẹ̀rù ò tí bà yín. Tí ẹ máa fi padà, tó yẹ kí ẹ fi padà. Kí gbogbo yín kẹ́ lọ surrender, kẹ́ gbọ́ Ọlọ́run gbọ́. Kẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ kíá, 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 kíá. Bóyá yìí máa born again, I don't know. Nígbà bá, bóyá through Naomi ni gbogbo yín máa fi born again. Ah! Tẹ bá born again, ó máa máa pay yín. Ilé ayé gbogbo yín á máa dà. Bẹ́ẹ̀ tí pé ẹ sọ pé Bíbélì sọ pé ẹni tó bá bá rí, tó bá bá wí, tó bá ń wa ròkè pé yóò ṣe kíni, ó máa parun lójijì. Ọlọ́run sọ fún yín, wọ́n kìlọ̀ fún yín pé ẹni tó bá létí kó gbọ́. Kẹ́ tètè mọ bí ẹ ṣe máa bá ara yín sọ̀rọ̀. Kẹ́ repent. Òun nìkan lọ́lọ́run lè fi dáríjì yín. Àìjẹ́bẹ̀. Ẹ má rìn ní bèbè ikú o. Ẹ̀yin èèyàn mi, ẹ máa ṣé o, tẹ fi ń tẹ́tí sí wa o. Ẹ bá mi fi ìtókù sí comment section. Kẹ́ bá mi share. Kẹ́ dẹ̀ like. Kẹ́ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣeun bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Bye.